A wá gbé wọn, tá bá ti gbé wọn tán, a yọ ìfun wọn.
Ọwọ́ tẹ ọmọkùnrin kan tí wọ́n lò ṣe bíi wèrè, àmọ́ tó jẹ́ pé iṣẹ́ míì níṣẹ́ tó yàn láàyò. Báwo ni ìrìn àjò ẹ̀ ṣe lọ? Ẹ já lọ wo fọ́nrán yìí, bá a bá padà dé ńkọ́, ká tẹ̀síwájú lórí ètò pẹ̀lú àwọn àlàyé tiwa.
Wọ́n ti confess o. Wọ́n ti ọ̀ya confess, ọ̀ya máa sọ gbogbo nǹkan tẹ̀ ṣe ọ̀ya.
A máa àwọn ní ẹ̀sùn Òkìtì, bàbá kan wà ń bẹ̀, babaláwo ni, babaláwo ni. Òun ló máa ń fún wa ní iṣẹ́ a máa ń lò. A máa ń ṣe bí wèrè. Tá bá wá ṣe bí wèrè tán, a wá mú àwọn ọmọ tó bá ti rìn ní ọ̀sán, tó bá ti rìn ní alẹ́, tó bá ti rìn ní òru, a wá gbé wọn. Tá bá ti gbé wọn tán, a yọ ìfun wọn.
Kí lẹ yọ yìí?
Ìfun wọn.
Ìfun àbí fun?
Ìfun. Ìfun. A yọ.
Kí wàá lẹ fi ṣe?
A máa ń lò.
Ẹ fi lẹ́yìn tó kó sọ̀rọ̀.
A máa fi ń jó oògùn, a máa fi ń jó oògùn ni. Ìgbé èèyàn gan dẹ̀ rèé, a máa ń lò láti fi ṣoògùn owó.
Ah, Olúwa o.
Ìtọ̀ èèyàn tí wọ́n bá tọ̀ tán, à á mú, à á bu iyẹ̀pẹ̀ yẹn, à á fi tún fi ṣoògùn owó ni.
Kí ni máàlù tó ń bá jà mẹ́yẹn, kí ló ṣe fún ẹ?
Kí ló ṣe fún ẹ tó fi gbáǹkì ẹ?
Tó fẹ́ gbáǹkì ọwọ́ ẹ̀ ní tipátipá. Kí ló ṣe fún ẹ tó fi fẹ́ gbáǹkì lọ́wọ́ ẹ̀? Ẹ kí ló ṣe fún ẹ tó fi gbáǹkì lọ́wọ́ ẹ̀?
You don collect am.
Ẹ
You go come stand with
A máa ń
Báwo lẹ ṣe máa ń rí ìtọ̀ yẹn tẹ́ máa ń lò?
Tí èèyàn bá ti kété tí èèyàn bá ti tọ̀ tán, tá bá wà ń bẹ̀, kété tí èèyàn bá ti tọ̀ tán, tá bá ti wà ń bẹ̀, kété yẹn lásán òun làwọn máa bu iyẹ̀pẹ̀ yẹn. Tá bá bu iyẹ̀pẹ̀ yẹn tán.
Ẹ gbogbo ẹ ṣe rẹ ẹ ṣé ò lè lọ ṣiṣẹ́ ni? Ẹ ṣé ò lè lọ ṣiṣẹ́ ni? Ẹ filẹ̀ filẹ̀ filẹ̀, ẹ jẹ́ kó sọ tẹ́lẹ̀ ẹ̀. Áńkì tí wọ́n fi ń nojú. Ẹ̀yà kẹ́kẹ́ kan gbé, ẹ̀yà kẹ́kẹ́ kan gbé. Mo tẹ́lẹ̀ kan, mo ní bàbá yìí, mo ní bàbá yóò ṣe wèrè, bàbá yóò ṣe wèrè, bàbá yóò ṣe wèrè sẹ́ẹ̀.
Ìgbé èèyàn a máa ń lò láti fi èèyàn.
Ah, Olúwa o. Àwọn tó yẹ kí tẹ bá sọ lọ́wọ́ ẹ.